Ah, ọmọ Yorùbá, wọ́n tún ti pè mí o, wọ́n tún ti pè mí. Mo sọ fún yín, mo ní kò sí nǹkan tá à ń ṣe níbí báyìí tí wọn kì í wò l'Àbújá. Mo sọ, but níjọ́ tí mo sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ní àmúlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Bàbá wa olóyè Sunday Igboho, wọ́n tún ti ṣe ohun tó ya gbogbo ayé lẹ́nu. Kódà nígbà táwọn tó pè mí yìí pè mí, wọ́n mú àwọn ọ̀rọ̀ kan jáde. Mo wá rántí ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kan tẹ̀yìn èèyàn wa máa ń sọ ẹ kí ṣe Sunday Igboho wo Simon Ekpa, kọ́ wo Nnamdi Kanu, kọ́ wo wọ́n ṣe ń gbà sí fún wọn, tó ń ṣe kinní kan, tó ń ṣe gbá, tó ń ṣà. Mo máa ń sọ fún yín wípé Ọlọ́run ló ń darí olóyè Sunday Igboho. Ọlọ́run ọba òun ló ń darí olóyè Sunday Igboho. Ó yá náà, ẹ wò ó nísìnyí, tẹ bá mọye call tí mo ti receive lẹ́nu àná sí èní yìí, tí n bá bù kéré, màá ti receive close to 600, 600 and something calls. Like seriously, bí kò ṣe wọlé ló ń já, bó ṣe wọlé ló ń já, bó ṣe wọlé ló ń wọlé. Kódà call gan wọlé báyìí, silent ni mo fi fóònù mi sí because it's becoming much. Call ti pọ̀ jù. Kí ni wọ́n pè mí sí? Wọ́n ní ẹ ah must be ìsìn láwọn ṣe gbà pé lóòótọ́ lóòótọ́ Chief Sunday Igboho, Ọlọ́run ló rán wọn. So tí nǹkan tó ṣẹlẹ̀ yóò bá ṣẹlẹ̀, mo máa ń sọ, ẹ jẹ́ ká fi Chief Sunday Igboho lẹ̀ pẹ̀lú ọ̀nà tó bá fẹ́ lò láti kó adélẹ̀ lérí. Ká dẹ̀ tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn, bàbá ni wọ́n. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Simon Ekpa nísìnyí. Wọ́n ti gbé Simon Ekpa, wọ́n ti remand ẹ̀ sí prison. Gbogbo àwọn tó jẹ́yàn ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní deny yẹn. Just look at that. Ká wá sọ pé bí Simon Ekpa ṣe ń ṣe tó ń ṣe wòtòwòtò ńlẹ̀ Ìgbò, bẹ́ẹ̀ làwa náà ṣe ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé nǹkan ti máa bàjẹ́ gan. Ìyẹn alákọ̀ọ́kọ́. Bàbá wa olóyè Sunday Igboho, wọn ní irú freedom tí wọ́n ní yìí. Wọ́n ní freedom nítorí wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe, self determination ni. Ìyàtọ̀ wà láàrin self determination. Ó jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ohun táwa ọmọ Yorùbá bá ṣe, gbogbo ẹ̀ ló máa ń yàtọ̀, gbogbo ẹ̀ ló máa ń wá lọ́nà ọ̀tun. Ṣe gbogbo yín náà gbọ́ tí wèrè máa Fúlàní kan jáde tó ní ẹ báwo ni Chief Sunday Igboho ṣe máa ẹ pé báwo ni Chief Sunday Igboho ṣe máa lọ tí wọ́n máa bọ̀ tíjọba kankan ò dẹ̀ ní mú wọn kíní kan kìnìún kọ́. Olóyè Sunday Igboho gbọ́n ju gbogbo nǹkan tí àwọn èèyàn sọ yẹn lọ. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ àwọn ọ̀mọ̀wé olóye àgbà dáadáa làwọn tó yí wọn ká. Ṣé bàbá Professor Banji Akíntóyè la fẹ́ sọ ni? Àti bẹ̀rẹ̀ movement yìí ni bàbá wa Professor Banji Akíntóyè ti ń pariwo wípé a ò ní pààyàn, a ò ní jà, a ò ní ṣe gbá, a ní ṣàwo, pé a dẹ̀ máa gba òmìnira. Orí bí àbó rí bẹ́ẹ̀, ó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yìí. Ìgbàkigbà tá a bá ń dárúkọ àwọn bàbá wa Professor Banji Akíntóyè, ó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn, torí pé tí ó bá ń ṣe àwọn ọ̀nà tá a gbé kínní ìgbà kọ́ la máa gbé gbà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pariwo àwọn ṣetán láti sọ́dẹ̀ṣù, àwọn fẹ́ ṣe kinní kan, ẹnu ti pọ̀ jù. Níjọ́ kìíní àná tí àwọn ọmọ Chelsea láìta gbọ́ pé wọ́n pa kòkòrò tó bẹ́ orí bọ̀bọ́ yẹn, àwa ta lọ sílé olóyè àwọ̀ 20, àwa ta lọ nílọ èṣù pèsè afẹ́ kọ̀yà yẹn. Ǹjẹ́ mo ti ṣe Sunday Igboho sọ́jọ́ yẹn? Wọ́n náà yẹn mọ́ mi, ẹ fi wọ́n sílẹ̀, àsìkò wọn lọ́wọ́, ẹ fi wọ́n lẹ̀, àlágbára. Kábíyèsí Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rò pé olóyè Sunday Igboho ẹ pé wọ́n ní jáde mọ́, pé Chief Sunday Igboho jáde, wọ́n wà free. Ó sì jẹ́ káyéfì sí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn professors. Wọ́n sì wò pé ẹ́ torí ó rí ẹ̀ ẹni tó bá mú fúrú. Ok, ẹ wo Nelson Mandela.
27 years ló lò ó, 27 years. Ìyẹn lè fi máa mọ̀ wípé àkàndá Olódùmarè ní Chief Sunday Igboho, ẹni tó lọ́n dìdí dá tó fi ta àwa Yorùbá lọ́rẹ. Òun ni bàbá wa emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Igboho. Ọlọ́run fi wá ta wọ́n lọ́rẹ ni. Ẹ wo gudugudu méjì yàyà mẹ́fà tí wọ́n ń ṣe nílẹ̀. Àwa àpàyàn lẹ̀ Yorùbá, àpàyàn, a ò yìnbọn, a ò ṣe kankan, and we have went far. As a matter of fact, tẹ́ bá lọ sí UNPO, ẹ̀yìn wa ní Biafra wà. Biafra dẹ̀ ti ń jà káwa tó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọláyọmí Kóìkì, ká dúpẹ́ lọ́wọ́ Professor Banji Akíntóyè, ká dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, kẹ́lẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa ọmọ yín tá jẹ́ media tá dúró tán, torí pé gbogbo nǹkan Yorùbá ló máa ń yàtọ̀, ló máa ń wà lọ́nà ọ̀tun. Wọ́n ti gbé Simon Ekpa báyìí nísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìgbò ti dìnnà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dìnnà yẹn. Ìsìn láwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń pè mí, Masbia, ó ṣẹ̀ṣẹ̀ yé wa ní ẹ à olóyè à ọgbọ́n o, wọ́n ṣe kinní kan o. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń fẹnu tẹ́ńbẹ́lú wọn tẹ́lẹ̀, ẹ o olóyè ẹnu ló ń lò kíní kan kìnì kan, igbá kan àwo kan. Àwọn tí wọ́n ti fẹnu wọn bú òòṣà, àwọn ló tún fẹnu wọn gbolẹ̀ báyìí. Kọ́ ń wọlé, ó ń jáde ní àtànà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n kọ́ dìdí determine pé sẹ́ ọmọ Masbi yìí, anytime tó bá ti ń ju fídíò lẹ̀, a máa takò, a máa discourage ẹ̀, nítorí pé wọ́n rí bí mo ṣe ń hail Chief Sunday Igboho. Èmi ló yè, ah, èmi ló yè. Mo súnmọ́ wọn, mo mọṣẹ́ tí bàbá yẹn ń ṣe. Ah, kí lẹ́ fi ṣeré yìí? Bàbá Professor Banji Akíntóyè, tó bá sọ pé èèyàn ní ọgbọ́n, ó ní ìmọ̀, ó ní òye, àwọn bàbá yẹn ló ń bá wí. Ọlọ́run kẹ́ Professor Banji Akíntóyè débi wípé, ah, no, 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 ẹ̀yin náà wà ọ̀kan tí wọ́n ṣe, lẹ́tà tí wọ́n kọ tọ́mu fún Chief Sunday Igboho kọ́ lọ fún Prime Minister UK, àwọn àjọ àgbáyé àti àwọn other international communities tí wọ́n jẹ́ bíi cabinet international communities, wọ́n ń confirm ẹ̀ wípé lẹ́tà yẹn, self determination group kò tí ì kọrú ẹ̀ rí, kò tí ì sí lẹ́tà tó wà powerful tó yẹn. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, àwa ọmọ Yorùbá, we are civilized people, alájú ju gbogbo ẹ̀yà lọ. Ọmọ Ìgbò kan kọ́, ó gbé fídíò kan káàkiri ńgbà kan, mi ì mọ̀ bóyá ẹ̀yin èèyàn wá rí fídíò yẹn, tó ní Yorùbá people are the most civilized people in the world, not in Africa, not in Nigeria. Ojú wa là. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ọmọ Yorùbá tí ń ṣe káwọn òyìnbó tó dé. Nígbà táwọn òyìnbó tó wá gbogbo ọ̀nà tó fẹ́ fi conquer wa tí wọn ò rí, òun ló lọ gbé ọ̀rọ̀ ẹ̀sìn wá. Mo lè máa ń sọ, kò ṣe pé ẹ̀sìn ò dá, ẹ má sì mí gbọ́, ẹ̀sìn dá, ṣùgbọ́n irinṣẹ́ ni àwọn Fúlàní táwa ń bá ṣe ni wọ́n lára irinṣẹ́ wọn ní ẹ̀sìn Islam wọ́n fi ń gbalẹ̀ káàkiri ni. Islam is a good religion, Christianity is a good religion, traditional worship is a good religion, but their representative, àwọn representative wọn ní àwùjọ wa, àwọn ni jàǹdùkú. Ẹ̀yin náà, ó ní wàásí àfáà kan tí mo rí, ó ní ẹ kọ́ má torí ìròrí ẹnìkan kọ́ máa sọ pé báwo ni ànábì ṣe máa fẹ́ ṣe máa bá ọmọ ọdún 9 sùn. Ó ní ẹ nígbà ayé ìgbà yẹn, ọmọ ọdún 6 ó máa ń dàbí ọmọ 26 years ni. Mo wò ó, mo dẹ̀ mi rí. Ẹ̀yin náà gbọ́n kan tí Mufti Ìwó local government yìí sọ. Ẹgbọ́n tó ń sọ, tó ní kọ́ máa káwọn, kọ́ máa train àwọn ọmọ fún ogun, Kọ́ máa kọ́ wọn bó ṣe ń yìnbọn, kọ́ máa kọ́ wọn bó ṣe ń jagun, kọ́ máa kọ́ wọn bí wọ́n ṣe ń wẹ̀, all in the name of Islam, all in the name of religion. Àwọn wèrè tẹ́ ẹ̀ ń rí yìí, wọ́n ń ṣara wa. Mo dẹ̀ máa ń sọ fún yín, kò ń ṣe gbogbo èèyàn tó ń sọ̀rọ̀, tó ń sọ èdè Yorùbá, kò ń ṣe gbogbo wọn ni wọ́n jẹ́ ọmọ Yorùbá. Àìmọye tí ò ṣe ọmọ Yorùbá nu wọn. Nísìnyí báyìí, àwọn èèyàn wá ń kọ sáárá sí Chief Sunday Igboho. Kábíyèsí Elédùmarè! Ah, ìyẹn nípa àwọn èèyàn lè máa kan sáárá sí Ìgbòho báyìí. Ah, ó jura wọn lọ, á jura wa lọ, tìjàkadì kọ́. Ẹnu ò ṣe é. Èmi ni mò ń sọ̀rọ̀, ẹnu ò ṣe é. Olóyè Sunday Igboho kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ohun tí olóyè Sunday Igboho rí tí wọ́n fàyà rọ̀, òun la gbọ́ pé Samuel Ekpa rí tí ó lóun ṣe prime minister wọn. A gbọ́ pé wọ́n nígbà tó gbé Samuel Ekpa dé kóòtù lánàá, ó dùn mí gan, ìbànújẹ́ gun orí ọkàn ọ̀tá mi, kí n má sọ pé mi lóòótọ́ mi sọmọ Ìgbò, ṣùgbọ́n ó jẹ́ ohun tó dùn mí lá. Ok, mo fẹ́ ṣàlàyé àwọn àṣírí kan fún yín lára ìyàtọ̀ tó wà láàárín Yorùbá àti àwọn ẹ̀yà tó kù nìyẹn. Now, àwọn Biafra, wọ́n fẹ́ declare ní December 2. December 2 yẹn ló wá dárúkọ. Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀ láéláé. Tó bá jẹ́ Yorùbá ni ẹ́, wọ́n ti fẹ́ declare ní December 2 yẹn, wọ́n máa sọ pé àwọn fẹ́ declare ní June 12. June next year ló máa sọ sí. Akọ̀ di December, àkójọ wọlé ni. A máa kójó wọlé gidi tá a máa declare. Ẹ fẹ́ ṣe ìkan ní December 2, ẹ wá dárúkọ December 2. Ó jẹ́ kẹ́ mọ̀ pé Nigerian government, wọ́n máa lo gbogbo ọ̀nà láti rí wípé kíní yóò come to pass. Bí Ojukwu ṣe strong tó, at the end of the day, wọ́n padà bow to pressure. Ẹ wo ohun tí Chief Sunday Igboho fo, ẹ wo tó tí wọ́n face. Kò ń wọ́n máa sọ fún yín pé ajura wa lọ, tìjàkadì kọ́. Ajura wa lọ, tìjàkadì kọ́. Mo tó yìí, mo tó yìí, mo tó yìí, kò ń sọ̀rọ̀ orí ahọ́n. Ẹ wo lóyè Ìgbòho, nígbà tí wọ́n wá ká wọn mọ́lé, gbogbo ayé ló believe pé olóyè Sunday Ìgbòho ti kú. Gbogbo ayé ló believe pé wọ́n ti pa wọ́n mọ́lé. Dúró, èmi ò believe, torí mo mọ irú ọ̀gá tí mo ní, mo mọ irú bàbá tí mo ní. Mo mọ̀ pé kàkà kọ́ mo olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná aṣáná. Mo mọ̀ bẹ́ẹ̀. Ah, mo mọ̀ pé tó bá fẹ́ rí bákan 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 bákan, ẹni ẹlẹ́ni àyà rẹ̀ sọ níní àwa mọ̀. Òun ló fà wá ní confidence tá a fi lọ síbẹ̀ ìjọ́ kejì, tó rà mọ̀ pé a mọ irú ẹni tá a ní, a mọ irú ẹni tá à ń tẹ̀lé. Wọ́n lọ ká wọn mọ́lé. Èèyàn mélòó ló lè survive wú attack tí Chief Sunday Igboho survive yẹn? Ìyẹn lè fi máa mọ̀ pé àkàndá Olódùmarè ní Chief Sunday Igboho. Ìyẹn lè fi máa mọ̀ wípé ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, òun ni olóyè Sunday Igboho. Ìyẹn lè fi máa mọ̀ wípé ẹni tọ́lọ́run dìídì ìràn sí wa ni. Wọ́n kọ́kọ́ lọ jó old house wọn. Chief Sunday Igboho ní ẹ jó old house mi, ó dà o. Bàbá tún withdraw owó, ó yẹ lọ tún ṣe. More than 80 million ni wọ́n fi tún ṣe. Wọn ò gbowó lọ́wọ́ anybody náà. Gbogbo ìgbà yẹn gan, àwa tá a jẹ́ national leaders, a tún fẹ́, a fẹ́ gba owó fún Chief Sunday Igboho, wọ́n ní rárá. Wọ́n ní ká má worry, pé àwọn máa náwó ara wọn. Wọ́n tún máa ń fún wa lówó ni. Tá a bá lọ síbi Chief Sunday Igboho, tá a bá fẹ́ kúrò, wọ́n á fún wa lóúnjẹ, wọ́n á tún fún wa lówó tá a máa fi epo sí mọ́tò, láì kìí ṣàárẹ̀ Ọ̀nà Kakanfò, láì kìí ṣe ẹni. Ẹ wo ọmọ Yorùbá, á ó mà ṣe o. Gẹ́gẹ́ bí bàbá Kébé ṣe sọ ní Mọdákẹ́kẹ́, ẹni bá pàdé Ìgbòho, ó báyọ̀ pàdé. Ẹni tó bá pàdánù Ìgbòho, ó pàdánù èèyàn. Gbogbo ẹnu ni mo fi sọ. Èèyàn mélòó ló lè survive irú attack tí wọ́n Tí wọ́n attack Chief Sunday Igboho yẹn, ìyẹn lè fi máa mọ̀ wípé ìjàngbara táwa ń ṣe ẹ́ tiwa yàtọ̀ sí ti gbogbo ẹ̀yà, because documentation là ń lò, ìlànà òfin la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Self determination is a right. Lẹ́yìn tí wọ́n ṣe yẹn tọ́kọ́, wọ́n sold out sí wọn, wọ́n wá attack wọn mọ́ new house, wọ́n tún rí wọn pa. Under normal circumstances, ohun tó kó wá, ohun tí olórí burúkú Buhari tó order tí wọ́n kó wá sílé Chief Sunday Igboho jọ yẹn ẹ́, kò jẹ́ kí Chief Sunday Igboho wà láyé. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ló gbé wọn dìde, Ọlọ́run fi wọ́n ya gbogbo àgbáyé lẹ́nu, wọ́n dẹ̀ escape. Àwọn ènìyàn rí wọn báyìí, more than 800 men, more than 400 Hilux. Ẹ gbọ́, ah, tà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 , ó máa ń dùn mí tí bá rí àwọn ọmọ Yorùbá tí wọ́n ṣe làákàyè, tọkọ̀ tó ń lanu, tó ń sọ̀rọ̀, tí wọ́n rò pé àwọn ń sọ̀rọ̀. Nígbà tí Kòtónú ń kọ́, ṣèbí wọ́n mú wọn Kòtónú, wọ́n mú páàsì wọn lẹ̀ Kòtónú, wọ́n mú wọn. Lẹ́yìn tó mú wọn kọ́, a tún padà gbọ́, ṣèbí after 7 hours ni bàbá fẹsẹ̀ wọn rìn padà wá nígbà tí wọ́n fìyà wálẹ̀. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tábà rí nǹkan ní àárín rẹ̀. Ìsìn báyìí ní gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́ ń pè, ah, máa bí ohun tó sọ ẹ̀ṣẹ̀ yìí wá ní o, a ṣẹ̀ṣẹ̀ gbà nísìn pé, ah, Ọlọ́run ló ń darí máa yẹn. Ọ̀tọ̀ dẹ̀ nìkan tó ń sọ tẹ́lẹ̀. Nísìnyí báyìí, wọ́n tún after tí wọ́n mú Simon Ekpa tán, àwọn ọmọ àlè ọmọ Ìgbò kan, wọ́n wá gbé flag Biafra, wọ́n gbé jáde ní Finland, wọ́n fi ń protest against Simon Ekpa pé Biafra táwọn fẹ́ ṣe kò ṣe Biafra ẹlẹ́jẹ̀, Biafra táwọn fẹ́ kò ń ṣe irú tí Simon Ekpa ń ṣe, pádàlú ni Simon Ekpa, apààyàn ní kíníkan kìnìkan ni. Tí àwọn ọmọ Ìgbò bá lè ṣe yẹn, how much more àwa Yorùbá? Ẹ sọ fún mi. Kódà kọ́ máa fún àwọn ọmọ Yorùbá lówó, a máa rí àwọn ọmọ àlè Yorùbá kan tó máa lọ voluntarily, tó máa lọ against Chief Sunday Igboho. Òun lèmi ṣe máa ń sọ fún yín wípé kò kì í ṣe gbogbo ẹni tó ń sọ Yorùbá lẹ́nu lọ́mọ Yorùbá. Ẹ má gọra yín. Kò ń ṣe gbogbo ẹni tó ń sọ Yorùbá jáde lẹ́nu, kò ń ṣe gbogbo wọn nìran wa. Àwa tájọ́ ọmọ Yorùbá, a ò pọ̀, ọmọlúàbí díẹ̀ ni wá. Bàbá Professor Banji Akíntóyè, Yorùbá háúnháún ni wọ́n. Bàbá wa olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ Adéníyì, Yorùbá háúnháún ni wọ́n. Look at that. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń gbé oríyìn fún Chief Sunday Igboho nísìnyí pé, ah, ohun tí wọ́n sọ ń gbà yẹn o, pé àwọn táwọn ń bú wọn nígbà yẹn kò yé àwọn ní o, ó ti wá yé àwọn báyìí nísìnyí. Àìmọye voice note táwọn èèyàn ti jù sí mi tó ń bẹ̀bẹ̀, wọ́n béèrè kàábà káwọn kan wà tẹ́pọ́ dìde máa ń bá mi fa wàhálà ń DM mi, tó máa message, tó máa sọ̀rọ̀ àlùfànṣá, tó máa ṣe gbogbo ẹ̀. Almost 85% wọ́n ti bẹ̀bẹ̀ báyìí pé kò yé àwọn ni, bó ti wá yé àwọn sí. Ọlọ́run ló ní kí Chief Sunday Igboho máa fọgbọ́n sí. Ẹ mọyì àwọn tó ń dẹ pàkúté fọlọ́yè Sunday Igboho on a daily basis ni? Ẹ mọyì wọn ni? Ah, kí lẹ́ fi ń ṣeré yìí? Ọ̀rọ̀ Yorùbá Nation máa kọjá bẹ́yìn ṣe rí yìí. Gẹ́gẹ́ bí wọ́n máa ń sọ fẹ́ èèyàn wa, 10% péré lẹ́yìn rí lórí media. Yes, what you guys are seeing is just 10% out of nǹkan tó ń ṣẹlẹ̀. 10% péré lẹ́yìn rí. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ notification button yín so that wọ́n bá ṣe ń ṣe fídíò mi, ẹ̀yin lẹ kọ́kọ́ máa máa rí. Ẹ subscribe, ẹ fún wa super sticker, ẹ fún wa super chat, ẹ chop fún wa, ẹ support brand wa, ẹ join membership wa, ẹ donate sórí channel wa through super sticker. Gẹ́gẹ́ bí mo yìí sọ pé a need àwọn equipment, Bíi professional microphone, mixer, desktop, recording camera, mixer, standard generator, air condition àti laptop mi àti fóònù mi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan ta nídìí pọ̀, more than 5 to 6 million. Kódà a tún fẹ́, mo sọ pé a fẹ́ kúrò bí ta wà yìí, a fẹ́ kó lọ bòmíì. Owó lé nìkan lásán is about 1.3 million. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ẹ support wa, kẹrin ọmọ yín máa bí lọ́wọ́. Ení tere, èjì tere, á pè. Ení tere, èjì tere, ó máa pè. Fẹ́yìn tọ́lọ́ bá dẹ̀ bùkún fún tẹ fẹ́ support wa, ẹ support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun. Ẹ̀yin tẹ̀lé ṣe ṣiṣẹ́ fáwọn olóṣèlú, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú, ẹ jára yín. Nǹkan tẹ̀ ń ṣe yẹn ò lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ kí owó àjọ ké, kájọ pariwo, kájọ gba òmìnira yìí. Tá bá gbòmìnira tán, ẹ ní máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ governor tàbí lábẹ́ chairman kí ẹ tó gbà nǹkan tó tọ́ sí yín, kẹ́ẹ̀tọ́ yín tó tó yín lọ́wọ́. Ẹ̀tọ́ yóò tó yín lọ́wọ́ nítorí pé ìlú tá à ń rán mi kò kí ń ṣe ìlú òwò àwọn kan ní, investment àwọn kan ní Nàìjíríà. Gbogbo ìgbà ni mo máa ń sọ. Ẹ̀ka dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàúlá Bitter Tea, ó jẹ́ iṣẹ́ tó ń ṣe àdódùn pẹ́ lórí ẹ̀. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ mu, o kò fẹ́ fi sí size tó fẹ́ tí ò lè ní side effect. Bóyá tó bá gun ìyàwó àti wà ti sáré lu bí 10 minutes, kò dáa, nǹkan burúkú ni. Gẹ́gẹ́ bí ọmọkùnrin, ó kéré jù, gbọ́dọ̀ máa lo bí i 20 something minutes. O kò gbọ́dọ̀ máa ẹ́ àdódùn wà, ilẹ̀kẹ̀ wà, anything tradomedical, bóyá ní heart problem, liver problem, arthritis, anything, anything tó jọmọ́ tradomedical, ẹ pè Láàúlá Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Kó tó di pé a continue, ẹ má gbàgbé, mo ní a need àwọn support látọ̀dọ̀ yín. Ẹ má wò mí níran o. Ẹ kà dọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Bó bá rìn bí ògòǹgò, sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó tẹ̀. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrẹ. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àmúgbó rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 080239409 39, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ́wọ́lọ́wọ́.
Now, bàbá Máyégún, mo máa ń sọ mi ìmọ̀ wọn rí, iṣẹ́ tó dáa tó ń ṣe, èmi sì ṣe ń polówó wọn. Mo dẹ̀ máa ń sọ, dandan kọ́ ni kẹ́ lọ bá bàbá Máyégún. Tẹ bá ní babaláwo láàdúgbò yẹn, lọ bá. A ní láti dira níbi tí ilẹ̀ Yorùbá délé ní. Ìwọ tó bá sì jẹ́ kó máa fi ní kó ẹ lómi ọbẹ̀ jẹ, you are on your own o. Ẹ ká gbọ́ ọ̀gọ́ tí kan náà àwọn olóyè àwọn Fúlàní sọ kí tó kó sọ̀rọ̀.
It or not, there is a problem. We need to discuss the problem.
Ẹ má gbọ́ o.
Whether we like it or not, there is a problem. We need to discuss the problem. We are disagreeing with ourselves and we have every reason to disagree. The North before now is saying we don't believe in separation. But as I'm standing, I'm telling you that if there's going to be separation tomorrow, the North is ready for it. We are also ready. Let's go our either ways. And I'm telling you this with all sincerity. Northern Nigeria before now do not want to hear anything separation. But as at today, as I speak to you, the North is equally ready to leave. Please disagree with me, but I will speak. This is why we are here. This is why we are here. Good. Let us discuss the controversy and let us find a solution to the problem.
Please allow me.
This is why we are here. If you disagree with me, come up and give your position. This is my position. This is the position of Northern Nigeria. So if you disagree, make your position known. Yes, we should create, there should be a room for discussion. Call it national conference, call it national conference, call it restructuring, call it whatever. I agree that we should come to a round table and discuss Nigeria and discuss the way forward for Nigeria. I agree that we are disagreeing. I agree that there's a problem.
Now, ọmọ Yorùbá, Haúsá ti ready, Yorùbá ti ready, Ìgbò ti ready. Kí ló ń dá wa dúró? Àwọn àgbààgbà tiwa ò tí ready. Ó tán. Àwọn àríjẹ nídìí màdàrú ò tí ready. Àwọn tí wọ́n ní oil well, wọn ò tí ready. Àwọn tí wọ́n ní ilẹ̀ tí wọ́n ti lọ ń kó californium, wọn ò tí ready. Àwọn tí wọ́n ń tọ́ fojoojúmọ́ tí wọ́n fi ń gbọ́n kújọ ẹ̀, wọn ò tí ready. Bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní tásìkò bá tó, àwa la máa jà fúnra wa. Now, fẹ́yìn tẹ́ bá fẹ́ pè mí fún kankan àbí ìkejì, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, +229 5774 7970. WhatsApp number mi nìyẹn. Tẹ́ bá pè direct, kò ní lọ. WhatsApp call tàbí kẹ́ drop message tàbí kí ẹ send a voice note. Ojú àbúrò àkójọ bí ọ̀dàlẹ̀.